Tákàlẹ̀ sí àjà kẹrin ilé àwọn àgbẹ̀ Cocoa House Dùgbẹ̀ nílẹ̀ Ìbàdàn. Peter Ọlásùpọ̀, Captain P2 òun lórúkọ tèmi, mo kí yín, ẹ káàárọ̀ o. Bákan náà mo ń kí ọ̀jọ̀gbọ́n Yẹmi Farounbi tí wọ́n ti fìgbà kan rí jẹ́ aṣojú orílẹ̀-èdè wa Nàìjíríà sí orílẹ̀-èdè ti Republic of Philippines àti Kingdom of Cambodia. Ọ̀jọ̀gbọ́n Yẹmi Farounbi, ẹ káàárọ̀ sà.
Captain Peter, ẹ káàárọ̀ o.
Ẹ kú ọjọ́ méjì mẹ́ta sà.
Mo kí gbogbo wa tá a wà nínú stúdíò yìí, mo sì kí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ń bí ibẹ̀ láti alága. Ní pàtàkì, mo kí ẹ̀yin tẹ́ wà ní, tí pé láìsí ẹ̀yin kò lè sí àwa.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò sà. Ẹ kí á ti bí wòye rẹ̀. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lójú òpó ti Facebook, 32 FM 949 fẹ̀yìn ẹ̀ lẹ́fìlẹ́ láǹfààní láti máa fi wò wá. Tó bá jẹ́ YouTube, 32 FM 949 Ìbàdàn, wẹ́bsáìtì wa www.32fm.com.ng. Ó bá yìí jẹ́ Radio Garden ni, ẹ wá 32 FM jáde ńbẹ̀, ẹ mọ̀ láǹfààní àti gbọ́ wa àti láti wò wá kétékété. Lórí ètò Gbàgede Ọ̀rọ̀ láti máa yànnàná ohun gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ kálé kákò ní orílẹ̀-èdè wa. Ọ̀jọ̀gbọ́n Yẹmi Farounbi, ní ẹnu bíi ọjọ́ mélòó kan yìí, òun náà ni gbogbo rẹ̀ pakasọ nígbà tí arákùnrin kan wọ́n ń pè ní Very Dark Man, òun ló ń trend lọ́ba yìí ní orí ayélujára. Ó jẹ́ ọ̀kan lára àwọn ọ̀dọ́ tí wọ́n máa ń fi gbogbo ara sọ̀rọ̀ sókè bó bá ti ní òun ṣe pẹ̀lú orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọmọkùnrin ọ̀hún sì láyà bíi kìnìún, kò sí ẹni tí kò lè kojú, ìbáàjọ́ olóṣèlú, ìbáàjọ́ lọ́lá, ohunkóhun tí onítọ̀hún ìbàjẹ́. Nídìí èyí, ó ti kó àwọn olólùfẹ́ rẹ̀ jọ tí gbogbo wọn sì rí gẹ́gẹ́ bí olùgbàlà wọn pé láàrin àwọn ọ̀dọ́ o, ọ̀kan pàtàkì tí ó lè gbóni lójú bó ti wù kí agbára ọ̀hún kí yóò pọ̀ tó. Nídìí èyí, wọ́n fìfẹ́ hàn sí, wọ́n sì rí bí olùgbàlà wọn. Ṣùgbọ́n láìpẹ́ ló sọ wípé òun lọ ilé ìfowópamọ́ kan pé mọ̀mọ́ òun owó àsùnwọ̀n wọn ipe wọn tọwọ́ bọ àsùnwọ̀n, wọ́n sì padà gbé láti ibẹ̀. Ló bá di tí àwọn ọ̀dọ́ bínú tán, pé àwọn ọ̀dọ́ kan bá bínú tán, wọ́n ní ilé ìfowópamọ́ ni ó jẹ́ kí wọ́n mú, ilé ìfowópamọ́ ló fẹjọ́ sùn EFCC. Ọ̀rọ̀ Ṣàdé tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pé àwọn tó bá ní kí wọ́n lọ gbélẹ̀kùn rẹ̀ ti pa, kí wọ́n dẹ́yẹ sí i, àwọn ò bá wọn ṣe mọ́, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilé ìfowópamọ́ náà bọ́ta lẹ́yìn wákàtí mélòó kan, àwọn náà fi CCTV kámẹ́rà wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní ibi títa gbà àwọn kọ́ làwọn mú o, àwọn ò mọ̀ ń parẹ́ o. EFCC sì ti wá sọ̀rọ̀ síta pé àwọn làwọn mú fún cyber stalking àti money laundering. Àwọn ọ̀rọ̀ yìí jẹyọ, àwọn ọ̀dọ́ ń bínú. Àwọn kan tiẹ̀ mórí lélẹ̀ ìfowópamọ́ lánàá tí wọ́n lọ ń fẹ̀hónú hàn bẹ́ẹ̀ pé inú àwọn ò dùn sí ìgbésẹ̀ ilé ìfowópamọ́ yìí. Bẹ́ẹ̀ rèé, àjọ EFCC àwọn náà ń sọ pé wọ́n gbèrè wájú lẹ̀ láyọ̀ àtàláfíà. Ìgbó tiẹ̀ yá wọn tiẹ̀ ní kí gan ni tiwọn pé ta ló ń stọ́ọ̀kì, kí ló ṣẹlẹ̀, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọ̀dọ́ tó mórí lélẹ̀ ìfowópamọ́, àwọn tó bínú tán pé dandan kí wọ́n gbélé lẹ́kùn lé ìfowópamọ́ ń tipa. Ṣáwọn ọ̀dọ́ wa ò mọ bínú sódì níbi tí nǹkan ń dé dúró báyìí? Àti pé sọ̀rọ̀ òun ò fẹ́ mọ́ dàbí ọmọ tí a ò kọ́ yóò padà gbélé tá a kọ́tà, tó bá ti di pé àìnígbàgbọ́ nínú àwọn tó wà ní ìgbọnnu ìjọba tàbí àwọn agbófinró wa, ṣé kò ní padà ṣe àkóbá fún orílẹ̀-èdè lọ́jọ́ kan pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ báyìí? Ọ̀jọ̀gbọ́n Yẹmi Farounbi, ojú ò lè fi ń wo ọ̀rọ̀ yìí? Wọ́n sì ń béèrè pé kí wọ́n tú ọmọkùnrin ńlẹ̀ wò láyọ̀ àtàlàáfíà.
Captain Peter.
Yes, sir.
Ó ṣe gan-an ni. Mo máa ń fẹ́ láti ṣe àpèjúwe kan.
Fún àwa ọmọ Nàìjíríà àti ìjọba àti gbogbo wa, pé tá a bá gbé omi tútù tá a bá rọ́ sínú kettle, tá a wá dé lórí pa dáadáa, tá a wá gbé sórí iná, tá a bẹ̀ sí dáná sun, gbóná tó ń gbóná tí ò síbi tí yóò gbà jáde, òun fúnra ẹ̀ ni ó fi agbára ṣí tí àwọn fumes ẹ̀ ò bá lè jáde. Ṣé rí àwọn nǹkan tí a bottle up ti pọ̀ jù ní Nàìjíríà. Àwọn nǹkan tí ń ṣe àwọn ọmọ Nàìjíríà, pàápàá àwọn ọ̀dọ́. Wọ́n dẹ̀ sọ fún wa pé ọ̀dọ́ ló jẹ́ nínú 100, pé 60 ni wọ́n. Pé there are 60% gbogbo population wa. Àwọn wọ̀nyí náà ló kàwé tí wọ́n kàwé tí wọ́n ò ríṣẹ́ ṣe. Àwọn wọ̀nyí náà ló lọ ń jápa tí ìyà ń jẹ nílùú tí wọ́n ń lọ. Àwọn náà ni alápá má ṣiṣẹ́ tá máa ń pè ní bàbá ọ̀lẹ, ṣùgbọ́n alápá fẹ́ ṣiṣẹ́, kò ríṣẹ́ tí ó ṣe. Kò rí owó tó lè fi yá tí ó fi ṣe business. Tó bá rí owó yá gan, kò sí iná tí ò ṣe mọ̀nàmọ́ná tó máa support business yẹn. So àwọn ọmọdé wọ̀nyí suffering and smiling. Àwọn àgbàlagbà lè faradà pé tá ti fi ara dà bọ̀. Àwọn rèé, ẹnì kan kàwé, ẹnì kan kàwé. Wọ́n tún wá wà ICT compliant. Wọ́n mọ gbogbo nǹkan tó ń lọ káàkiri ayé. Wọ́n rí bó ṣe ń lọ, wọ́n rí bó ṣe ń bọ̀. Wọ́n rí ìdàgbàsókè ní àwọn ìlú míì tí ò tiẹ̀ tó Nàìjíríà. Wọ́n ń kà nípa Kagame, Paul Kagame àti Rwanda. Wọ́n rí gbogbo nǹkan wọ̀nyí, wọ́n wá wò pé nígbà tí wọ́n ò rí, wọ́n ní ta la á fẹjọ́ sùn? Kò sẹ́ni tí wọ́n lè fẹjọ́ sùn. Tí nǹkan bá dé irú àyè yìí, they begin to take laws into their hand. Ẹni ó máa take law into his hand, ó kàn máa blow up ni. Látijọ́ tí a ti rí ẹ sọ̀rọ̀ sókè ló ti yẹ ká bẹ̀rẹ̀ sí í ṣọ́ra gẹ́gẹ́ bí orílẹ̀-èdè pé àwọn ọmọdé wọ̀nyí fẹ́ sọ̀rọ̀, kò sẹ́ni tí wọ́n fẹ́ bá sọ, kò sẹ́ni tó fẹ́ gbọ́ tiwọn, kò sẹ́ni tó fẹ́ gbọ́ tòótọ́. Ká wá wá sí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Very Dark Man lọ sí GTB fún legitimate business. Gẹ́gẹ́ bí GTB ti sọ, tí wọ́n dẹ̀ fi CCTV wọn tì lẹ́yìn. Kì í ṣe inú GTB ni wọ́n ti rí arrest Very Dark Man. Ó ti bọ́ síta wọ́n tó arrest. Nǹkan tá a mọ̀ ni wípé tí ò sì sẹ́ni tó lè sọ, ṣé GTB sọ fún EFCC pé Dark Man wà lọ́dọ̀ àwọn ni? Kò likely kò rí bẹ́ẹ̀, nítorí pé kò sẹ́ni tó polongo pé wọ́n ń wá Very Dark Man. He was not declared wanted.
Wọ́n tiẹ̀ lóun gan ti fi sórí ayélujára fún rẹ̀ pé òun ń lọ sí báǹkì yẹn.
So tí wọn ò bá declare wanted, GTB ò kàn lè gbé fóònù pé, ah, EFCC lágbájá wà níbí o. Mo rò wípé nǹkan tí GTB sọ right pé àwọn kọ́ ló pè. Mo rò pé àwọn EFCC náà tí wọ́n bóyá wọ́n ti ń wà. Ó ní address, residential and contact. Ẹ ẹ̀ ṣe eléyìí. Ẹ bẹ̀ sí ń sọ káàkiri láì tí ì sọ fún pé ẹ̀ ń wà.
Àwọn náà ń stalk èèyàn.
Bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ pé ẹ sọ fún pé, ah, Very Dark Man, report in our office, tí ò wá report, ẹ wá máa wà káàkiri. Ẹ ṣe eléyìí. EFCC cause this confusion. Now, ńgbà tó ń dẹ̀ arrest ẹ̀, ẹ̀ ń tẹ́ ẹ̀ sọ pé ẹ̀ ń wá.
Ẹni tí ẹ polongo, ẹ kàn kí mọ́lẹ̀, ẹ dẹ̀ gbé bẹ́ẹ̀. The law may allow you to do something, but in a civilized society, irú àwọn nǹkan bẹ́ẹ̀ ò fagbára dá. Kí dẹ̀ ní nǹkan tẹ́ ẹ wá ń sọ yìí? Ẹ ní àwọn kan complain fún yín pé ó ń ṣe cyber bully. Èmi ò mọ̀ pé EFCC ní ó ní act of law láti máa lé ẹni tó bá ń ṣe cyber bullying. Mi ìfagbára tí ìka cyber crime act dáadáa.
Bóyá money laundering yẹn làwọn fẹ́ gbà wọlé.
Tó bá jẹ́ Tó bá jẹ́ money laundering náà, ẹ sọ you tẹ́ bá wáyà, ẹ sọ pé à ń wá ẹ, you invite him to your office. That's the civilized way of doing things. A lè máa wùwà bẹ́ẹ̀ ni pé ara oko ni wá.
Àbí ẹ lè ti pè é tí ò yọjú.
Tẹ́ bá pè tí ò yọjú, wọ́n á ti sọ nígbà tí gbogbo kìíní ti ṣẹlẹ̀ pé a pè kò yọjú. There is no evidence pé ẹ pè tí ò yọjú.
Àbí wọ́n gbé torí àwọn ọ̀rọ̀ kan tí wọ́n ló sọ jáde pé òun náà ní alamí láàrin wọn làwọn náà wà wò pé bóyá kí alamí mọ̀ bá àti lọ sọ fún un.
Ìbá ní alamí, ìbá má ní alamí, tó bá ní alamí is an organizational fault of EFCC. Ó mì pé àwọn gan tí a gbé security lé lọ́wọ́, they are not secured. Ṣé aráàta la máa wá blame for disloyalty tó bá wà nínú organisation wọn, àbí nítorí pé ẹnìkan àbí èèyàn méjì wà nínú organisation, wọ́n rò pé gbogbo nǹkan tí EFCC ṣe ò right, wọ́n dẹ̀ ti ń seek láti correct ẹ̀? You see, there must be a cause before there is an action. Wọ́n Nàìjíríà tó ń ṣe wèrè, wọn kò lè dédé máa ṣe nǹkan láì nídìí. Tí ẹ bá ní moles in EFCC, ó mì pé operation EFCC ló allow fún moles. Ó lẹ́yìn láti jẹ́ pé àwọn nǹkan kan wà tí EFCC máa ń ṣe, bóyá wọ́n máa ń gbè sẹ́yìn àwọn kan, bóyá àwọn ṣe Yorùbá ní ewúrẹ́ ilé ní ifá ń gbá yẹ́kẹ́tẹ́ mọ́. EFCC wa yìí náà, àwọn ewúrẹ́ ilé ní gbá yẹ́kẹ́tẹ́ mọ́. A gbọ́ pé wọ́n kó ní NNPC yẹn, wọn ò gbá yẹ́kẹ́tẹ́ mọ́ wọn. Àwọn tí ọwọ́ wọn ká, tí wọ́n rò pé wọn ò ló aláfẹ̀yìntì ju Ọlọ́run, màálùú tí ò nílùú ni wọ́n. Àwọn ẹ̀ náà máa ń halẹ̀ mọ́, kì í ṣe nǹkan tó dáa. Èmi rò pé a ní gbogbo wàhálà yìí. Wọ́n ní nǹkan méjì ni wọ́n sọ. Ẹni wọ́n sọ pé money laundering. Money laundering is a criminal offence. Tí èèyàn bá offence ṣe criminal offence, ẹ̀ invite there be warrant of arrest. Kì í ṣe pé ẹ wá máa stalk ẹ̀ káàkiri, ó wọ toilet, ẹ lọ kì mọ́lẹ̀ ńbẹ̀. Tí ò bá jẹ́bi tí ojú ti táyé ni, ẹ kàn gbé lọ náà ni. Àwa ní mọ bí ara lé Very Dark Man, wọn ò ní mọ ibi tó wà, wọn ò ní mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ láwọn kan kọ petition against ẹ fún cyber bullying. Tí èèyàn bá kọ petition against ẹnìkan, ṣé ẹ ní pé lágbájá kọ petition against ẹ, what is your own side of the story? Ah, there must be a left and a right of a story. Èmi rò pé gbogbo wàhálà yìí, àwọn ló fà á. And kí ló jẹ́ kí Very Dark Man become important? He's an influencer, àbí?
Yes.
Because ó ti wá the voice of the voiceless. Ọ̀pọ̀lọpọ̀ náà ló fẹ́ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ṣe sọ, gbogbo wa kọ́ la ní àyà, gbogbo wa kọ́ la jẹ́ akíkanjú. Àwọn kan náà ni ó jẹ́ akíkanjú. Àwọn tó jẹ́ akíkanjú ẹ̀ náà ni ó jẹ́ ògbufọ̀ fún àwọn tí ò lẹ́nu, àwọn tó fẹ́ sọ̀rọ̀ tí kò lè sọ̀rọ̀. Bí rédíò ṣe jẹ́ ògbufọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ń sìn, tó jẹ́ pé nǹkan tí wọ́n kù yúnmuyúnmu nínú yàrá wọn, òun náà la máa bá wọn gbé síta kí ìjọba ó lè ṣe àtúnṣe, torí nǹkan tí ìjọba ò bá mọ̀ pé ó ń ṣẹlẹ̀ ńgbà míì, wọn ò lè ṣe àtúnṣe sí. So àwọn influencer wọ̀nyí, àwọn bloggers wọ̀nyí àti àwọn very objective radio stations wọ̀nyí, wọ́n ń pàkíyèsí ìjọba sí nǹkan tí kò dáa tí ń ṣẹlẹ̀ ní. Lójú tèmi, nǹkan tí EFCC ṣe náà, ó yẹ ká arrest wọn ni for stalking.
EFCC gan yẹ kán tó arrest àwọn for stalking.
Kó arrest wọn for stalking An innocent man tẹ́ ẹ̀ pè, tẹ́ ẹ̀ kọ lẹ́tà sí, tẹ́ ẹ̀ sọ pé orúfin, tẹ́ ẹ̀ sọ pé ẹ̀ ń wá, tó kàn wá ń tiẹ̀ sí báǹkì ẹ̀ tó wá jẹ ẹ̀ wá kì mọ́lẹ̀. Tí ó bá jójú táyé ńkọ́, ta ló mọ nǹkan tẹ́ ẹ ṣe?
Ọ̀jọ̀gbọ́n Yẹmi Farounbi, lórí àwọn ọ̀dọ́ tó wà ń pè pé ilé ìfowópamọ́ òun tó ti ń fara gba ìjìyà báyìí, àwọn èèyàn àwọn kan wò pé tẹ́lẹ̀ ń palàpalàpá, dípò ká ẹ pariwo bóyá EFCC ni o, bóyá ìjọba lẹ́ pariwo ni o, kí ló kan ti ilé iṣẹ́ ṣẹ́rù òní wá mọ̀ bá àwọn foreign investors tí wọ́n bá fẹ́ wá síbí pé bọ́mọ Nàìjíríà bá ti bínú, bẹ́ẹ̀ bá ti ń bínú sẹ́nìkan o, anybody ló lè fara gbá o?
Nǹkan tẹ́ rí i là ń pè ní mob action, and when there is a mob action, reason máa ń sọnù ni. Tí ò bá sí mob action, wọ́n á kọ́kọ́ wò pé ṣé ó ṣeé ṣe kí báǹkì yìí kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú EFCC? Ó ṣeé ṣe, ṣùgbọ́n ìjẹ́ wọ́n fọwọ́sowọ́pọ̀? Wọn ò fọwọ́sowọ́pọ̀. Bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́, EFCC ò sọ pé wọ́n wá Very Dark Man. Káwá nígbà ẹ tó bá rí àáfún ní 1 million, àáfún 10 million, tí GTB wá pè pé a ti rí o, wọn ò ní wọ́n ń wá. So kò sídìí fún GTB láti pè. Wọ́n dẹ̀ tún fi CCTV hàn wípé kì í ṣe inú báǹkì wọn ni. Ọlọ́run nìkan ní CCTV pé ìta ni.
Tó bá jẹ́ pé báǹkì wọn gan-an náà ló tiẹ̀ pé gan-an, ṣó léwu tí ìjọba bá tiẹ̀ wá sọ pé àwọn ń wá àyàn kan, kéèyàn sì fà á lẹ̀?
Ẹ kò sí problem tó bá jẹ́ pé ìjọba ti sọ pé wọ́n ń wá. Ẹ̀ ń bá rí is a loyal citizen tó bá sọ fún ìjọba pé ń tẹ́ ẹ̀ wá òun rèé yìí yẹ ṣebí ìdí wọ̀nyí la fi ní what we call the whistleblower policy, pé ẹni tẹ́ ẹ̀ ń wá, ó máa ń wá bí tó ti ń jàmàlà yìí, ó máa wá every 4 4 p.m. He will be a noble citizen, but ẹ sọ pé ẹ̀ ń wá, so kò sídìí fún GTB láti pè. But when you have a mob action, common sense disappears. Kò sí ẹ̀bi báǹkì ńbẹ̀, ẹ̀bi àwọn tó di pàǹpà tó wọ́n arrest in a very unlawful manner, in my view, ní ọ̀rọ̀ yìí. Fún àwọn foreign investors, tẹ́yìn náà bá wá, nǹkan tẹ́ ẹ̀ bá lè ṣe lù yín, ẹ má wá ṣe ń bí. Because ẹ má wàá rò pé ojú wa dúdú. Fẹlá ní dúdú mo dúdú àṣé òun tiẹ̀ ní àbí Karim, ọpọlọ wa ò dúdú. So when you come here, ẹ̀yin náà ẹ ṣe nǹkan legitimately. Kò sí ọmọ Nàìjíríà tó yá wèrè tí kò sí Táwa lọ invade ibi ilé iṣẹ́.
Ẹ ṣeun. Ah, Ọmọọba Olúmídé Adémilóyè, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ P2. Jẹ́ kí n kọ́kọ́ kí ẹ̀gbọ́n mi náà, uncle, ẹ káàárọ̀ sá.
I miss around last week.
Ẹ èní yìí náà, nítorí pé mo lọ present paper ní veterinary NVMA's meeting, torí èní ni World Veterinary Day.
Ẹ kú ọdún o.
Ẹ kọ́kọ́ lọ first love yín.
So I want to congratulate the veterinarians that today is World Veterinary Day. We are proud of you all. Ẹ ṣé.
Dókítà Olúmídé Adémilúyì.
Mo wà níbí jọ.
Ah, lórí ọ̀rọ̀ Very Dark Man, EFCC, GT Bank, òun lọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò báyìí. Àwọn ọmọ Nàìjíríà, àwọn ọ̀dọ́ ń bínú, ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ ní ń bínú tí wọ́n sì tò sẹ́yìn Very Dark Man. Àwọn míì tí yóò sì tò sẹ́yìn Very Dark Man, àwọn ń wo view pé bí ó bá jẹ́ àìnígbàgbọ́ nínú ìjọba, kíní yóò tí ì tó ohun tó yẹ kí àwọn ọ̀dọ́ bínú lé lórí, pé ohun tó yẹ kí wọ́n bínú lé lórí gan wọn ò bínú lé. Ibi tí nǹkan dé dúró báyìí, ṣé orílẹ̀-èdè Nàìjíríà ò ti jókòó lórí ẹ̀tù ìbọn lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n bá ń bínú, pàápàá tó lè kan iléeṣẹ́ kí iléeṣẹ́, èèyàn kéèyàn tàbí ìjọba fúnra ẹ̀, lórí ọ̀rọ̀ Very Dark Man? Ojú wo lẹ́yìn fi wò ó pẹ̀lú EFCC àti mímú rẹ̀?
Tí o mọ̀ pé ó dàbẹ́ ni pé GTB làwọn youths yẹn, ó dàbẹ́ ni pé GTB.
Ibẹ̀ ni wọ́n lọ protest ńbẹ̀.
Ẹ̀hẹ́n, ibẹ̀ yẹn GTB náà ń bínú sí. Kí ló dẹ̀ ń ṣẹlẹ̀? Ṣẹ́rí banking sector wa, Ìjọba ò bójútó dáadáa. When I say ìjọba, it will include CBN. Wọ́n ń jí owó àwọn èèyàn. The banks steal people's money. Mo lè sọ with.
Láwọn ilé ìfowópamọ́ wa.
Yes. Some of the people tó ń ṣiṣẹ́ ń bẹ̀ tá a lè pè ní cashiers. There was a bank, personal experience ni mo fẹ́ sọ. There was a bank within the vicinity of Cocoa House lọ sí ọ̀nà UI pápápá ń bẹ̀ yẹn. The cashier called me. "Ẹ jọ̀ọ́ sir, mo fẹ́ bá yín sọ nǹkan kan." Mo ní, "Yes, kí nìyẹn?" Sí lady ni. Ó ní wọ́n ń jí owó yín sir. Owó mi kẹ́? Ó ní ẹ. So you know some of us bank, we put money in the bank, especially if your money is bóyá ó reasonable díẹ̀ kan. We don't have any accounting system tá a fi ń check owó tá à ń san wọlé, tá à ń gbà jáde, tá à ń san. If your account is very active, wọ́n lè jí owó ẹ̀ because there is no way tó lè fi mọ̀. So lady yẹn ní òun máa resign. Kí ló fẹ́ resign fún? Ó ní òun ò lè stand there, born again lòun, báwo ṣe ń gbé owó yín, mi ò like ẹ̀. The girl resigned. There was another one, personal experience. Wọ́n jí owó mi, another bank ní o. Ah, nbo lowó yìí wà, manager? Ah, ó ní òun ò tiẹ̀ lè sọ rárá. Ó ní kán tó gbé òun débẹ̀ yẹn ni wọ́n ti jí owó yìí. Òun ò tiẹ̀ dẹ̀ mọ ẹni tóun lè sọ pé ó jí. Ibi bank tí mo tún sọ yìí kò jìnnà sí Cocoa House yìí. Ṣe ti get ẹ̀? So for somebody like me, ó dẹ̀ ní kí n jọ, tí n bá lọ pariwo ẹ̀, ó lè kó bá òun. Kí n jọ, òun fọlọ́run bẹ̀ mí, kí n wo òun àti ọmọ mi nǹkan kan, and I left it. Ṣé o ti get ẹ̀?
Tó mú kí ọ̀pọ̀ gan mọ́ tún nígbàgbọ́ nú àwọn ilé ìfowópamọ́.
So they don't believe. So nínú àwọn youths yẹn tó ń faraya yẹn, some of them have had, you see, ẹ má kàn máa.
Ẹ jẹ́ àròjù ọjà náà, ká padà dé, dókítà, torí màá fẹ́ kí ẹ farabalẹ̀ láti Ṣàlàyé ẹ̀ fún wa káwọn ọmọ Nàìjíríà lè farabalẹ̀ gbọ́ wáyé.
Yes, ṣàlàyé.
À ń bọ̀ o, ẹ kú kalẹ̀ o.
32 FM 94.9, ìkànnì tẹ́gbẹ́ ń jí sòrò ẹ̀.
Mr. Teacher, please, what happens when children come to school? How is it that they leave home very neat and return looking so different?
Non-stop action, ma. All the learning and sports burn energy. So those sweat stains, dirty uniforms and shoes, they show that your kid has been very active.
Now, wow.
Your kids need nourishing energy. Give them Milo at breakfast. It has nutrients that support energy release to help them get the most out of their day. Milo, energy to go further.
Congratulations, you have won 10,000 naira on the Coco Box raffle. You too can be a winner on the Coco Box raffle. Pick up your phone and dial *347*253# for 200 naira only. Follow the prompt. The bank is Paystack Titan. And stay tuned for the live raffle on Isheya at 9:30 a.m. Call and Win Game Show 2 p.m. Kilatishe 3 p.m. Ege 5 p.m. And WhatsApp Naija 6 p.m. Two winners will be picked on each show. The more you play, the more your chances of winning. Coco Box is in partnership with 32 FM 94.9 Ibadan.
Ẹ̀yin fans mi.
It's okay.
Ẹ lọ sórí gbogbo ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ní 32 FM 949 fẹ̀yìn ẹ̀ àsápù.
It's okay.
In the mind of one who needs to sell a landed property, a lot is going on.
How do I get a buyer? How do I get the best deal? Can I trust this agent? Should I advertise on the radio or social media? Where do I even start? Who can help me? How do I avoid scammers? Should I even sell this property? No, I need this money within 7 days.
Hey, slow down. Do you have a landed property, whether land or building, in a choice location, and you're looking forward to selling it quickly? 32 FM The Laughter Station, in partnership with Soft Sands Property, is bringing an offer to you. Yes, one you cannot resist. If you have a house or land in a decent neighborhood with appropriate titles and you want it advertised on 32 FM 94.9, free for quick sales, you can call or send a message to this number 091 646 15000 and 091 555 0055. Also, you can visit www.softsandproperty.com to express your interest. Terms and conditions apply. Soft Sands, created to house the world.
Tífà bá wọlé tán ní fàáfà làájìfà. 32 FM, the happiness station, is ready to spread happiness again. Yes kẹ́, time don reach for us to make our listeners smile again o. Are you ready? Ṣé ẹ ti dúró dédé? Àwùfù bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ don land like traffic light. If true true data is life, na im be say recharge card go come be waiting o. If your finger is fast and you are feeling lucky on Tuesdays, Wednesdays and Thursdays, then keep your dial locked on 32 FM 949 fẹ̀yìn ẹ̀. Nítorí òjò recharge card yóò máa rọ̀ ní gbogbo ọjọ́ Ìṣẹ́gun, Ọjọ́rú àti Ọjọ́bọ̀. Ìyún ni pé every Tuesday, Wednesday and Thursday, time go reach o. Àwùfù bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ go dey ṣẹlẹ̀ on top 32 FM 94.9 by 8 a.m., 11 a.m., 1 p.m., 5 p.m., come go reach 7 p.m. Lẹ́yìn tó túmọ̀ sí pé láago 8 òwúrọ̀, aago 11 àárọ̀, aago 1 ọ̀sán, aago 5 àti aago 7 àṣálẹ́. E fit be red network, e fit be green network, e still fit be yellow network. Any which way na way, your own na to stay alert and stay active on 32 FM. Ló bá tán, mọ́gọ́ọ̀kì ẹ̀ làfàwọ́dá.
Yé wọn like Vini Junior. Èmi tí mo phenomenal, mo phenomenal gángan.
The hands are clapping. The crowd is roaring. And the stadium is alive, echoing the anthem of champions. The race to the Final Four is on. PSG versus Arsenal and Inter Milan versus Barcelona. But only two will book their tickets to Munich. Feel the intensity, keep the energy high, and get ready for the ultimate football showdown. It's the biggest watch party in Ibadan for the 2024-2025 UEFA Champions League final. Stay tuned.
Àṣejù ní ká gbé sí rédíò mi, 32 FM ti wà òkè.
Nàìjíríà yìí tí gbogbo wa ní kò máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè lọ.
Ẹ káàbọ̀ padà sórí ètò Gbàgede Ọ̀rọ̀, ìkànnì 32 FM 94.9, tá a kalẹ̀ sájà kẹrin Kókó Àzùgbẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ọmọọba Olúmídé Adémilóye.
Mo wà ní BP2 tó nǹkan tí mò ń sọ lẹ́ẹ̀kan, èmi ti ní personal experience of the frauds in some of these banks, tí bank cashier bá lè decide to make ó dẹ̀ resign. Tèmi fúnra mi tí mo confront manager one of the banks pé nbo lowó mi yìí wà, where is this money? Another bank tún nìyẹn. So when somebody like me tó nírú experience yìí, tí n bá jẹ́ young man kan tí wọ́n bá accuse a bank of whatever nǹkan kan, ó mọ̀ pé máa support. Yes, so sori Very Dark Man yìí, èmi ò tí ì rí ẹ̀sùn kankan. Cyber bullying, to bully somebody in terms of English word, I don't think that is a criminal act. Maybe because mi ò kì í ṣe lawyer o.
Wọ́n tẹ̀ máa ń gbèyàn lọ kóòtù lórí ẹ̀.
Wọ́n lè gbéyàn lọ sí court.
Àwọn agbófinró lè gbéyàn lọ kóòtù lórí ẹ̀.
Wọ́n lè gbéyàn lọ sí court, but bullying ò sọ pé ó jí owó. Ṣe get ẹ̀? Pé ó jí owó yẹn làwa lè understand as a criminal act, but if it is bullying, I don't know, I'm not a lawyer, but wọ́n bá fi yẹn lẹ̀. EFCC, you have more than enough jobs on your hands. Gbogbo àwọn
À ń gbọ́ pé money laundering náà tún wà lára ẹ̀.
Ah, okay.
Money laundering.
Okay, if it is for money laundering, gbogbo àwọn politicians tó ti launder owó wa rẹpẹtẹ, billions, trillions.
Ṣe rí oní Money laundry.
Where are they? Are they not walking round the streets in freedom?
Kò sí nínú warrant tán gbà.
Tán fi gbé.
Nǹkan tó wà ní warrant yẹn is cyber crime, not money laundry.
And the cyber crime say that
Bóyá nígbà tí wọ́n mú tán ni wọ́n wá ń jọ ẹ̀sùn ṣe pé àwọn agbófinró wa ń gbà mí.
EFCC, ẹ lọ wáṣẹ́ gidi ṣe.
Wọ́n máa wá section, wọ́n á máa wá ibi tẹ́ ẹ ti lè mú ẹni yẹn.
Ah, ìlú tí ò ní, tí ò lófin, tó lajú láti lè máa ṣe yẹn.
Ah, ah.
You don't arrest somebody kẹsẹ̀ wàá máa wá ẹ̀ṣẹ̀.
Máa fa máa ṣẹ̀ṣẹ̀ máa find the fault tẹ́ máa so mọ́ lẹ́sẹ̀.
0705 5000 949 àbí +234 906 2000 949. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí, ọmọ Nàìjíríà. Ojú wo ni kálukú fi ń wò ó? Torí pé ojú ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní ẹnìkọ̀ọ̀kan fi ń wo ọ̀rọ̀ ọ̀hún. Kódà ọ̀tọ̀ lójú tí èmi tiẹ̀ fi wò ó ní ara tèmi, àṣàtà ìjẹta tí mo ṣe ń follow ẹ̀ bọ̀, Nínú ọ̀rọ̀ tèmi náà fi síta lórí ayélujára tèmi, ọ̀tọ̀ lèmi tí ẹ̀ kọ síbẹ̀, ọ̀tọ̀ ní tí màá tún kọ́ ńgbà tí mo bá ṣe tán, torí pé kinní yìí gbogbo wa náà ló jọ kàn. Ìwòye tí kálukú sì fi ń wò ó, ó tún ṣọ̀tọ̀ọ̀tọ̀. Èkejì, àwọn ọ̀dọ́ rèé tó ń bínú yìí, ohunkóhun ló lè ṣẹlẹ̀. Ó hàn pé àwọn ọ̀dọ́ ò ní gbàgbọ́ nínú àwọn aláṣẹ tàbí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó wà ní ipò kan àbó míì lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Àwọn ọ̀dọ́ yìí ti kàwé.
Tí ó sì lè ṣe àkóbá láìpẹ́ láì jìnnà.
Wọ́n dẹ̀ mọ nǹkan tó ń lọ.
0705 5000 949 àbí +234 906 2000 949 àbí 0906 2000 949. Àwọn nọ́mbà tí ẹ lè láǹfààní sí láti fi pè wá wọlé lélẹ́yìí láti dá sí ọ̀rọ̀ níbi tí nǹkan dé dúró.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé.
Hello.
Hello.
Hello. Ẹ káàárọ̀ o. Yes sir.
Ẹ wo nǹkan tèmi rí sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn ni pé àwọn báǹkì yẹn máa mọ̀ nípa ẹ̀. Wọ́n kàn fẹ́ fìyà jẹ ẹni yẹn ni, torí owó tán ni ó wá complain yẹn, ó ní wọ́n ṣe nǹkan tán ṣe yẹn, wọ́n máa mọ̀ nípa ẹ̀. Wọ́n kàn fi ìtọ́ funfun sí ni wọ́n fi ìtọ́ dúdú sí ni wọ́n fi funfun jáde ni. Nǹkan tèmi rí nípa ẹ̀ nìyẹn.
Ẹ ṣeun. Ìwòye ti tọ̀dọ̀ tí wọ́n nu pé bóyá torí ẹni tó wàá fẹjọ́ sùn. 0705 5000 949. Hello. Hello. 0705 5000 949 àbí 0906 2000 949, +234 906 2000 949. Àwọn nọ́mbà tí ẹ láǹfààní sí rèé láti fi dá sí ètò àti kó gbé wá sí gbàgede báyìí. Hello. Àwọn tó ń flash ń ẹjọ́ ẹja fi àyè lẹ̀ fún àwọn tí ó ṣetán àti dá sí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. +234 906 2000 949.
America plus Germany, France plus Britain. Yeah.
Shebi we know dem dey suffer before. Sincerity.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ma.
Ẹ kú ètò.
Orúkọ yín àti ibi ẹ ti ń pè o.
Mrs. Ọlá ló ń sọ̀rọ̀ láti Àpáta.
À ń gbọ́ yín mà.
Ṣe rí nǹkan tèmi mọ̀, tèmi fẹ́ sọ nípa ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ni pé àwọn báǹkì yẹn, wọ́n mọ̀ nípa bọ́n ṣe arrest Very Dark Man. Ṣebílé ló ti kúrò? Ṣé nǹkan tí mo sọ ti yé yín? Ó ṣe jẹ́ pé ìgbà tó jáde nínú báǹkì tó dẹnu ọ̀nà ni wọ́n arrest ẹ̀. Àwọn báǹkì yẹn mọ̀ nípa ẹ̀, wọ́n kàn sọ pé àwọn ò mọ̀ nípa ẹ̀ ni.
Ẹ ṣeun. Ó dàbí pé ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ni ò ní gbàgbọ́ nínú ọ̀rọ̀ tí ilé ìfowópamọ́ ti kó sọ́ta tẹ́lẹ̀ pé bóyá kò sí lọ́dọ̀ àwọn. A mọ̀ mú wọnú ara wọn torí pé ọ̀rọ̀ míì tún wà tó yẹ ká tún gbé yẹ̀wò tó sì ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́. Àjọ elétò ìdánwò wọ ilé ẹ̀kọ́ gíga fásitì, wọ́n sọ̀rọ̀ pé àwọn tó jókòó lọ́dún yìí láti bí ọdún 15 sẹ́yìn, wọ́n ní àkọọ́lẹ̀ àwọn tó fi hàn báyìí, wọ́n hàn pé àjórẹ̀yìn ti dé bá ètò ẹ̀kọ́ pẹ̀lú iye àwọn ọmọ eléyìí tí wọ́n gba below 200 ní inú ètò ìdánwò ohun tó wáyé lọ́dún yìí. Bẹ́ẹ̀ sì rèé, kíní ọ̀hún òye ó yani lẹ́nu torí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló jẹ́ pé orí social media ni ayé wà báyìí, TikTok ni, Instagram àti Facebook ni kálukú jọ ń dùn mọ́ra wọn lọ. Ọmọ ọdún 15, 20 ọdún, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn náà ń ṣe content báyìí ni kó lọ viral láyé tí gbogbo ẹ̀ ti di oní monetization yìí, kálukú ń wá owó. Ṣùgbọ́n lọ́dún 2025, Àwọn tó jókòó ṣèdánwò UTME, 1,955,069. Àwọn tó gba below 200, 1,534,654. Ní 2014, 1.8 làwọn ọmọ tó jókòó ṣèdánwò, 1.4 ó lé díẹ̀ ló gba below 20, tó tún sí kíní tí ń wá látẹ̀yìnwá. Ní 2023, 1.6 lọ́mọ tó jókòó ṣèdánwò, 1.170 lọ́mọ tó gba below 200. 2022, 1.8 lọ́mọ tó jókòó ṣèdánwò, 1.330 òun làwọn ọmọ tó gba below 200. 2021, 1.4 ó lé òun làwọn ọmọ tó jókòó ṣèdánwò, 1.259 làwọn ọmọ tó gba below 200. 2020, 1.352 làwọn ọmọ tó jókòó ṣèdánwò, 1,077,000 làwọn ọmọ tó fìdí rẹmi. 2019, 1.8 ọmọ tó jókòó ṣèdánwò, 1.3 plus lọmọ tó gba below 200. 2018, 1.6 lọmọ tó jókòó ṣèdánwò, 1.190 lọmọ tó gba below 200. Bẹ́ẹ̀ lọ láti bíi 2010 tí àkọọ́lẹ̀ ti fi hàn dé àsìkò yìí, below 200 yẹn ó kàn ó tún ń pọ̀ sí, ó tún ń pọ̀ sí. Ṣé ká ní àwọn olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ wa ni ò kọ́ àwọn ọmọ dáadáa tó ní, àbíjọba ni ò mọ́rọ̀ ètò ẹ̀kọ́ lọ́kùnkúndùn, gbogbo wa ni wọ́n ṣe náwó sí abala ètò ẹ̀kọ́, àbí ká sọ pé àwọn ọmọ ló ya tara wọn, tó jẹ́ pé ayé social media tá a wà báyìí, táwọn náà fẹ́ trend lórí TikTok, Instagram, Facebook àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló ṣe àkóbá? Níbo ni ká tò sí? Níbo ni nǹkan ti bọ́rẹ́lẹ̀? Dr. Olúmídé Adémilúyì, ojú ò lè fi wo eléyìí?
Ojú tèmi fi wò ni wípé àwọn schools wọ̀nyẹn, wọn ò serious mọ́. Àwọn teachers wọn, àwọn teachers gan, wọn kàn ń gba salary ni, wọn ò ṣe iṣẹ́ kankan. Nítorí pé mo wo láàárọ̀ yìí, mo monitor kíní JAMB result yẹn. Mo rí i pé àwọn ọmọ tó ń sọ pé wọ́n excel, tó ń ṣe dáadáa gan, mo wo uniform tó ń wọ̀, mo rí i wípé àwọn private schools ni wọ́n. That means that even àwọn tó ń tún sọ pé wọ́n àwọn special, well, special gifted children, specially gifted children, people, àwọn ọmọ tí wọ́n sọ pé wọ́n age wọn ò tí ì yẹ kó wọ àti wọ university, below 16 àbí nǹkan kan, they did very well. Some of àwọn tó ń showcase yẹn, 334 over 400. Mo dẹ̀ from the uniform tó ń wọ̀, mo rí i pé from private schools ni wọ́n. Mo dẹ̀ tún wá wo orúkọ wọn, one from the north and Hausa, bóyá Hausa Fulani girl or so. Then the two others, àwọn mẹ́ta yẹn náà showcase, the two others were from the Igbo race. Mi ò rí Yorùbá ń bẹ̀. That means that in the southwest here, tó jẹ́ citadel of education tẹ́lẹ̀, we are in a mess now, because I was expecting pé, ah, tí wọ́n bá máa ní àwọn figures tó dáa gan kankan, it should be from the southwest, educationally advanced area ní southwest. But where is the result now? What can we point to? Ó mì pé àwọn teachers wa, wọn ṣiṣẹ́ wọn dóko dójú àmì. Then àwọn students gan, wọn serious. When you see all these students, handset non point non tap all the time. Handset non gbé dání, non máa wo film, non wo film for 24 hours, film non wò. So báwo làwọn èèyàn ò ṣe ní gbòdo? So I want to thank JAMB for showcasing the true result publicly pé ká rí, and I want to ask the government láti step up discipline in the schools. Àwọn ọmọ tó yẹ kó wà ní school, tó ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri, tó ń ṣeré káàkiri, tó jẹ́ pé party náà ń lọ nǹkan kan, how can they do well? Nígbà tí àwa ṣe exam lọ sí UI 1969, late Chief SM Afọlábí òun ló sọ result yẹn fún mi. Ó ní, ah, they gave me a National Merit Scholarship Award, scholarship. Mo rí orúkọ mi nínú Daily Times. How did I come about it? Mo ní mi ò apply fún scholarship. Ó ní nínú 6,000 tó ṣe exam, you came second. Ṣe rí àti kàwé, a student must be committed pé you want excellence, you want to see a good result.
You want to be the best in your class, you want to be the best in your profession. Ngbà tá a wà ń kúrò ní secondary school, late Chief E.O. Agagu, my principal, ó ní, "My boys," valedictory service tó máa ń ṣe yẹn, "My boys, let me always hope that you are doing your best." Ṣó dẹ̀ mọ̀ pé up till now, even at the age of almost 80, mo máa ń wò pé kíní tí mo ń ṣe, ṣé tí principal mi bá bá mi bí, am I doing my best? That is what we should instill in our students. The result is showing that education is going backwards and the North is even doing better than the South now.
Ọ̀jọ̀gbọ́n Yẹmi Farounbi, ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ rèé, kí ló ń yàtọ̀ láwọn àsìkò tí yín sásìkò yìí tètò ẹ̀kọ́ fi ń jó àjòrẹ́yìn?
Mo àkọ́ mú kinní kan jáde tá a máa ń pè ní abuse of statistics. JAMB tó ń ṣe ń sìn is computer based test.
CBT.
Ṣé òní wọ́n ṣe ní 2014? You can't compare unlikes. You are not doing the same thing. A dẹ̀ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní JAMB tọdún yìí: network failure, network breakdown, network rejection. Ṣé gbogbo aláwọ̀ à ń lu yìí náà tó ariwo yẹn pọ̀ gan tó dé National Assembly tó ní JAMB, kí ló ń ṣẹlẹ̀? There are people couldn't access, there are people could not do the test. Àṣẹ mọ̀ pé it's not like bí ayé ìjọ́hun tá a bá fẹ́ ṣe JAMB, wọ́n á fún wa center, gbogbo ọ̀ lọ bẹ́ẹ̀ ni. Nsìn, you go to a computer center, you are there. How are you sure that some of them are not even being assisted? After all, JAMB gan accept pé there are some instances of illegal assistance. So what I'm trying to say ni pé wọ́n kọ́kọ́ compare system 2014 yàtọ̀ sí system tẹ́ lò ní 2023. There are environmental errors tí JAMB gan gbọ́dọ̀ accept responsibility fún in terms of the usage of the computer and so on and so forth. And then second thing ni pé kì í ṣe gbogbo àwọn tó ṣèdánwò yẹn ló jẹ́ final year student. Some of them ti jáde. Ó lè fi ṣe láwọn tẹ́rí tẹ́rí tó wà ní uniform yẹn, àwọn tó wà ní final year tó ìfẹ́ ṣe WAEC àbí tó ṣe wọ́n máa ṣe lọ́wọ́ ńsìn, tó ń ṣe WAEC lọ́wọ́, tó ń dẹ̀ máa ṣe NECO. No matter what they get in JAMB, admission will depend on the success wọn ní WAEC àti NECO. Ìdajì àwọn tó ń ṣe JAMB yẹn ló ti kúrò school, tí wọ́n ti jáde, tí wọ́n ní school certificate wọn lọ́wọ́, tí wọ́n ò ní admission, because in any case, wọ́n ní 1,000, 1 million, 1.7 ló ṣe JAMB báyìí.
1.9.
1.9 ló ṣe. Admission tó máa give ò lè ju half a million lọ. So the remaining 1.4 ní admission. Lọ́dún tó bọ̀, wọ́n wá ṣe JAMB. So they are no longer.
There will be backlogs then.
No, there is backlog every year.
Every year.
In the last 20 years, backlog of at least 1 million la máa ń carry over every year because a lè fún ọ lá admission. Tó ń bá dẹ̀ ti wá kúrò ní school, ẹni tó ti jáde lọ́dún yìí, àbó ti jáde lọ́dún 2, àbó ti jáde lọ́dún 3, the freshness is no longer there. So the performance will begin to come down.
Tó wọ́n á kà wọ́n mọ́ àwọn olódo.
Ẹ máa kà wọ́n mọ́ àwọn olódo.
Olódo.
And for all you care, their school certificate result will be so brilliant and so on. But because wọ́n ti kúrò school, wọn ò rí admission.
Tipẹ́.
Ìmí ń lé admission for 4, 5 years nígbà tí ò bá ara wá give up. So these are things tí mo expect kí JAMB tí wọ́n ní they are based on computer, ó yẹ kó ní statistical analysis tó máa jẹ́ ká mọ̀ àwọn mélòó.
Kẹ́mọ́ kàn sọ pé gbogbo àgbáyé, ọmọ Nàìjíríà olódo làwọn.
Olódo ni wọ́n.
Àwọn mélòó nínú àwọn 1.9 ló ì jẹ́ students? Àwọn mélòó?
Mélòó nínú wọn gan ní school wọn gan ní kọ̀ǹpútà?
There are parts of this the country tí ò ní computer now.
Àwọn yẹn dẹ̀ ń ṣe JAMB.
Wọ́n á dẹ̀ ní kó ṣe computer based. So the and president dẹ̀ ti agree pé gbogbo exam mi ìmọ̀dún tó pé ló máa jẹ́ computer based test, including WAEC and NECO.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn school Public schools.
Ní òní.
Wọ́n rí kọ̀ǹpútà rí, àbí tí wọ́n bá lọ business center tí daddy wọn bá ní kí wọ́n lọ type lẹ́tà wá.
Gbogbo àwọn schools tó surround wa wọ̀nyí, ṣé wọ́n ní kọ̀ǹpútà school ni?
So tó bá wá fail, a máa sọ pé wọ́n have less than 200. Ẹ tó jẹ́ pé bóyá ọjọ́ tó yóò fẹ́ ṣe JAMB yẹn ló ń kọ́ rí kọ̀ǹpútà síwájú.
ló ṣẹ̀ṣẹ̀ Rí kọ̀ǹpútà.
Mouse yóò máa sá lọ.
A máa wò. So for me, what JAMB has done is gross abuse of statistics because ó láti explain tá a bá yí Nàìjíríà káàkiri, even computer center, I mean business center tá à ń sọ yìí, ará àwọn ìlú tí ò ní náà, a ní local government tí ò ní kankan.
But kí ló dé táwọn teachers in these schools, kí ló dé táwọn complain fún government?
Ẹ wọ́n máa complain fún
All these Ìbàdàn municipal kìíní kan school, ṣé wọ́n ní kọ̀ǹpútà ni?
They will be They be complaining to the government.
Ṣebí gọ́ọ̀mẹ̀ntì
But yẹ ò ní nǹkan kan ṣe pẹ̀lú JAMB result. Ọ̀tọ̀ ni government tó ń complain fún.
Ó yẹ kí government náà Kó provide computers in the schools.
Ọ̀tọ̀ ni tí ẹ rí tá a bá the problem is that the government is the government of elite for the elite to the disadvantage of the common people. Elite ló wà ní government now, either civil servants or politicians.
Àwọn ọmọ wọn ò dẹ̀ lọ sí public school.
Àwọn ọmọ wọn lọ Lọ public school.
Ibi tí o ti sí kọ̀ǹpútà.
They go to private school or command or unity college or international schools.
ISI Ìbàdàn.
So the common man tí ọmọ ẹ̀ ń lọ sí public school, tí o tó jẹ́ pé ó máa gbé ó gbé jòkó ń lọ sí school ní, ṣé o ló máa rí kọ̀ǹpútà? Ẹ wá ní kí kò ṣe dáadáa ní computer based ẹ, what were you expecting?
Kò lè ṣe dáadáa.
Is garbage in, garbage Out.
out.
Gigo 0705 5949 àbí +234 906 2000 949. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ sà. Network yín ń àgbọ̀ yín o. Ẹ jọ̀ọ́, bá wa change position apá abitẹ́ wà yẹn, +234 906 2000 949. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ètò, àdúrà yẹn gbà. Ahmed látàdé Ọ̀yọ́ ni.
Yín sà, à ń gbọ́ yín.
Mo kí àwọn bàbá tó wà bẹ́ẹ̀ mọ́ pé fún alágbára Ọlọ́run. Rédíò yóò ní bàjẹ́.
Àmì ẹ̀jẹ̀ bá
Ẹ rí àwọn kan nípa ọ̀rọ̀ tí láì máa bọ́tẹ́ kọ́ dákọ ní ti yóò ṣe báǹkì yẹn tẹ́ǹjọ́ mi. Kò ẹ̀yin náà ti sọ́lẹ̀ kan ní ọ̀bọ yẹn ló jẹ́ nìkan tó láyà. Kò sí bí òṣè ó jẹ́ nìkan yẹn tó awí kókó lójú ọlọ́rọ̀ ni. Gbogbo ọtọ́ bá dẹ̀ ti fẹ́ máa wí kókó lójú wa tó wà ń ta yìí, ọdún òfin máa gbélẹ̀. Ìjọba làwọn ènìyàn iṣẹ́ fún, òṣìṣẹ́ fún lù ú. Ìjọba onímọ̀ iṣẹ́ fún. Ẹni máa ní mo gbé ni mo gbé, ẹni máa ní mo gbé mo ní gbé. Ìjọba ló ń ṣiṣẹ́ fún, mo ṣiṣẹ́ fún lù rárá. Ìjọba bàbá mẹ́tàlá dẹ̀bẹ̀ Mo ò ṣèjọba fún ara, òṣèlú ni mo ń ṣe lágbà tí wọ́n ti wọlé ọdún 2 wọ́n ti fẹ́ parí ìsìn, òṣèlú ni mo ń ṣe, mo ò ṣe ìjọba lọ́ọ̀fà tẹ̀yìn Nàìjíríà bó ṣe rí yẹn.
Ọ̀dà, ẹ ṣeun. Ẹ ṣé.
Ká ní má ṣe ìjọba ní Nàìjíríà ò ní bó ṣe rí.
Lórí ètò ẹ̀kọ́.
Mo yẹ sọ ọdún Nàìjíríà, àwọn tó jáwọ́ olóṣèlú di pátì wọn nìkan ó ní kété mo yẹ ṣe Nàìjíríà tí ó da. Ẹ̀yin náà láti jọ méjì ní ìṣàkàn ọlọ́mọdé àbọ̀nù ra sínú nira.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ kú ètò.
Ẹ ṣe púpọ̀. Ká máa mú ní ìṣẹ́jú kan fẹ́yàn kan, 0705 5949 àbí +234 906 2000 949, 0906 2000 949. Hello. Hello.
Hello. Hello, sir.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o. Bàbá wa.
Orúkọ yín àti bí ẹ ti ń pè.
Joseph Challenge mo fi ń pè.
Ẹ bá a mú ṣókí.
Bàbá wa, àdúgbò lọ́wọ́ yẹn pẹ́ fún wa o. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé Very Dark Man. Ó yá, ó yẹ kí EFCC sọ pé they've used all means láti invite ẹ̀ tó ṣàn náà. That's why something is not there. I just want to correct that sometimes our youth, ní gbogbo ìgbà la máa wà rescue. Ká try láti find out before we start taking some violent action. Àwọn báǹkì kan sọ pé wọ́n wà attack wọn ṣe mo bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n invite ẹ̀ pé ó ṣọ̀nà through different communication through his known address. So that's just what I want to say. Thank you.
Ẹ ṣe púpọ̀ sà.
Lọ́ọ̀yà Délé Adéyanjú kò dàbẹ́ pé nǹkan tó sọ nìyẹn o, because I just read online. He spoke from UK. He sent a lawyer there.
The man had not been invited. Nǹkan tó sọ nìyẹn. So I'm quoting his own side. I'm not just talking. I try to find out what the lawyer had just said ni pé
Balance.
Wọn ò invite ẹ̀.
he even think wọn invite ẹ̀.
Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ọ ṣé ń gbọ́ báyìí? Ok.
À ń gbọ́ yín.
Prince J. Taiwo láti Awẹ́ni.
À ń gbọ́ yín, sir.
Ṣe rí, a lot of things ló wà affect education tó yẹ kó wọ́n address. Torí nígbà táwa wà ní school, ìwé tá à ń lò, à ń fi ilẹ̀ fún àwọn bíi PS Pegido níbi English, then maths, Channel Head and Smith á fi ilẹ̀. Ní ìsìn, wọ́n tún bribe wọn tó yẹ pé ìwé tí wọ́n tẹ̀ ń lò, tẹ́nìkan bá kúrò ní school, ẹni tó ń bọ̀ lẹ́yìn ò lè lòwé yẹn mọ́. Tẹ́ ẹ bá rí, a lot of things ló ń ṣẹlẹ̀ pẹ̀lú education tó yẹ kó address, tí House of Assembly gan tó yẹ kó iṣẹ́ lórí education. So ohun tí mo fẹ́ tó jù báyẹn lọ.
Ẹ ṣeun. Ẹ ṣe púpọ̀ torí àsìkò wa, ọjọ́ tí ń kó wa ń papá mọ́ra. Ọ̀jọ̀gbọ́n Yẹmí Fáròǹbí, kí ni àmọ̀ràn yín lórí ibi gbogbo ẹ̀ dé dúró yìí ká lè máa lọ?
Ah, ṣe mọ̀ aláti increase investment in education in real term, kì í ṣe lè ta kan máa announce billion tí ò ní débẹ̀. And when I mean in real terms and in education, education for the poorer, the poorest of the poor, kì í ṣe àwọn tán lè rán ọmọ wọn lọ sí private university. A ní láti ṣe. And more importantly, àwọn parents must accept their own responsibility. Bí o ṣe sọ nítòótọ́, àwọn youth wa míì, TikTok, everybody ló ti di content producer, bí o tẹ̀ lè ka lẹ́sẹ̀.
Wọ́n sá máa jó mẹ́.
There is the government, there are teachers and schools management, and there are parents and there are students. Àmẹ́rin tó wà involved yẹn: student láti ṣe nǹkan tí wọ́n yẹ kán ṣe, parents láti mójútó, teacher láti ṣe iṣẹ́ tó yẹ kó ṣe, government láti produce nǹkan tó yẹ kó produce in terms of resources, and then it can be best. And but for South West, nǹkan tí ọmọ bá sọ is a dangerous indication. Káwa tá a ti ń ṣe free education láti 1954, kó wá di pé àwa la ní lè máa pass.
Tàwa máa gbòdo ń sìn.
Kò dáa.
Ẹ ṣeun, Dr. Olúmídé Adémilóye.
Yes, my submission ni on the veterinary profession. Today is Veterinary Day, World Veterinary Day. Mo fẹ́ pe governor of Oyo State, the minister, the commissioner for agriculture. Mokola Veterinary Complex is a disgrace to this state. Ẹ lọ wo bẹ́ńsìn. I'm just from there. I went to deliver a paper. This from 10 o'clock mo ti wà ń bẹ̀. Mo fẹ́ sọ pé ẹ jọ̀ọ́, ẹ dìde sí that profession. I thank the governor for employing 20 new vets, but veterinary complex yẹn is a disgrace to this state. Ẹ lọ gbé image ẹ̀ sókè.
After òun ló yẹ kó dàbí UCH fún veterinary.
Òun ló yẹ kó dà UCH of veterinary profession nìyẹn. How can I belong to that profession and Seyi Makinde, you are not doing something for me? You must sit up. Mo torí pé mo sọ fún gómìnà pé kó sit up.
Ẹ ṣeun. Ó dáa, ẹ ṣe ọpẹ́ pàtàkì lọ́wọ́ bàbá Dr. Olúmídé Adémilóye.
Ẹ ṣé gan.
Amọ̀rẹ́ ibà, ẹ ṣeun o. Bákan náà, àkí bàbá wa ọ̀jọ̀gbọ́n Yẹmí Fáròǹbí, tó gbà kan rí jẹ́ aṣojú Nàìjíríà sí Republic of Philippines and Kingdom of Cambodia. Bàbá, àmọ̀rí yín bá o.